Ẹ káàárọ̀. Ọ̀rọ̀ yìí kékeré níwọ̀nba. Mo fẹ́ kẹ́yìn èèyàn kẹ́ bá mi pín kíní ìkiri lórí ọ̀rọ̀ Àfa Abdulrahman tí ó pa èèyàn, tí ó pa ọmọ ọlọ́mọ. Mo fi ara balẹ̀ follow gbogbo trend àwọn èèyàn àti oríṣiríṣi láti get àwọn òdodo ọ̀rọ̀. Mo wá rí i pé nínú àwọn ọ̀rọ̀ tó sọ, wọ́n ní wọ́n bá bàtà obìnrin bíi 12 nínú ilé ọmọ ọkùnrin yẹn. Ẹ mọ̀ yí pé ọ̀pọ̀lọpọ̀ orí ló máa ń gba àbọ̀dè tí ayé òdẹ̀ ní kàkún. Ọ̀pọ̀lọpọ̀ orí ló gba àbọ̀dè tó jẹ́ pé wọn ò rí ọmọkùnrin yìí mú. Orí ẹlòmíì máa gba àbọ̀dè láti tú àṣírí. Orí ọmọbìnrin yẹn ó gba àbọ̀dè bọ̀, ó tú àṣírí ìkà tí ọ̀gbẹ́ni yẹn ti ń ṣe. Ṣe rí nǹkan tí mo fẹ́ sọ lọ́dọ̀ tèmi gẹ́gẹ́ bí ẹ ṣe mọ èmi sí níwọ̀nba tèmi máa fi ń sọ̀rọ̀. Mo fẹ́ kí ìjọba Ìlọrin àti ìjọba Ìbàdàn, torí wọ́n ní wọ́n ṣe transfer láti Ìlọrin lọ sí Ìbàdàn. Lónà ó lè má kan Ìbàdàn bọ, ìjọba Ìlọrin ó lè má tún wá fẹ́ ṣiṣẹ́ yẹn púpọ̀. Mo fẹ́ kí federal government gangan, mo fẹ́ kàn ṣiṣẹ́ lórí ẹ̀. Díẹ̀díẹ̀ làṣírí àwọn ẹni bí máa máa tú o. Ọ̀nà tí mo fẹ́ kí federal government ṣiṣẹ́ rèé. Alákọ̀ọ́kọ́, ẹni tó lè pa èèyàn, odidi èèyàn bẹ́ẹ̀ yẹn tó kún, tọ́dẹ̀ wọnú ilé ẹ̀ tó bá bàtà obìnrin 12. Ẹ jọ, ta ni Abdulrahman ń ta orí fún? Ìbéèrè ẹyọ kan ẹni o, ta ni Abdulrahman ń ta orí fún? Ẹni tó transfer orí fún nìbàdàn tó gba last one yìí kò ṣẹ̀ṣẹ̀ máa gba ẹbùsọ. Tẹ́ bá ti wá bu ẹni tó transfer orí sí nìbàdàn yẹn, tẹ́ bá ti bú so, òun náà á bu èèyàn so, ìyẹn náà á tún bu èèyàn so, á bu èèyàn so. Ẹ mọ bí àrùn ṣe máa ń transfer kiri, bí kíní ẹ ṣe rí nìyẹn. Ẹ má ti pa Abdulrahman o, kó má ti sentence ẹ. Ẹjọ́ tó rọ lọ́hùn, gbogbo ẹ̀yin Ìlọrin ọlọ́pàá, ẹ jọ̀ọ́, please and please, ẹ try láti ṣe investigation ẹ kó deep. Tí investigation ẹ bá deep, ẹ rí i pé a máa dẹ́kun ìbàjẹ́. Kò sẹ́ni tó fẹ́ ṣiṣẹ́ wàhálà mọ́. Oògùn owó, oògùn ọrọ̀, oògùn agbára, oògùn kankan, kò ń ṣe èèyàn tí wọ́n ń lò yẹn, kò ń ṣe gbogbo ẹ̀ náà ń lò fún oògùn owó. Wọ́n ń lò wọ́n fáwọn oríṣiríṣi nǹkan tí kò hàn sí wa. Àmọ́ nǹkan tí mo fẹ́ sọ fún yín ni pé àwọn alágbára kan wà nídìí kinní yìí. Àwọn alágbára tó dẹ̀ wà nídìí kinní yìí, tẹ́ ẹ̀ bá try láti tọ́ṣọ̀ Ramon dáadáa, ẹ ẹ̀ ní láti máa bí lẹ́rọ̀. Àwọn nǹkan tẹ́ ẹ lè ṣe fún tó máa jẹ́wọ́, ẹ kọ̀ kọ́kọ́ kó ẹ kó abẹ́rẹ́ sílẹ̀, abẹ́rẹ́ tó gùn dáadáa. Ẹ gbọ́ ìṣó fọ́ pẹ̀lú hámà, ẹ mú sílẹ̀. Ẹ gbé sọ́ọ̀ sílẹ̀, ẹ mú àwọn ìgbálẹ̀, ẹ mú sílẹ̀. Tó ti yé yín, ẹ mú ọ̀bẹ tíṣù, ọ̀bẹ, àwọn ọ̀bẹ tó bá tí àwọn kíní kíní wọn máa ń fẹ́ táwọn oní kápítà máa lò, ẹ mú sílẹ̀. Ṣe rí, ẹ wá mú iron sílẹ̀. Tẹ bá ti ní iron, ẹ kọ́kọ́ plug iron yẹn kó gbóná to the extreme end. Ẹ má wulẹ̀ dá láàmú, ẹni kó sùn flat. Ẹ kọ́kọ́ gbé iron yẹn, ẹ gbélé níkùn, ẹ gbélé lẹ́yìn, ẹ gbélé tán ẹ méjèèjì. Kó tó kú, ó gbọ́dọ̀ jìyà oró yẹn, a máa jẹ́wọ́. Tí ò bá wá jẹ́wọ́ bọ̀rọ̀, ẹ mú abẹ́rẹ́, ẹ sin sí orí okó ẹ, ẹ so ẹsẹ̀ méjèèjì lọ́tọ̀, ẹ so ẹsẹ̀ méjèèjì lósì, ẹ so ọwọ́ ẹ, ẹ so pa, ẹ sin abẹ́rẹ́ sóko ẹ, á máa kà bòròbòrò ni. Àwọn àgbàlagbà àfáà àti àwọn àgbàlagbà wòlíì, àgbàlagbà babaláwo, àgbàlagbà gbogbo ẹ̀sìn káàkiri àgbáyé, àgbàlagbà Kírísítẹ́nì, gbogbo wọn pátápátá tó wà nídìí kínní, a gbọ́dọ̀ rojú ẹ̀. Ọmọ yẹn, bàbá ẹ̀ cherish ẹ̀, ó rán ọmọ lọ school. Ìwọ nìkan tó o bá fẹ́ jèrè ọmọ ló máa nọ́rọ̀ tí mo sọ yìí ò dáa. Ìwọ tó o bá fẹ́ kó jẹ́ pé ọmọ ẹ̀ náà máa jáde, kò ní wọlé padà, Bí ọmọ bàbá yìí ṣe lọ nìkan ló máa ní ọ̀rọ̀ tí mo sọ ò dáa. Ẹ sín abẹ́rẹ́ sí ní okó, ẹ wá jẹ́ kó lé ẹ̀ dáhùn, kẹ wá máa fi abẹ́rẹ́ kẹ máa fi gun ní gbogbo ẹ̀yìn, kó máa wọlé dáadáa, ó máa jẹ́wọ́. Ẹ má jẹ́ ń parọ́ fún yín. Ibi tẹ́mi rorí mi lọ, mo ti rorí pé ọmọ ọ̀gbẹ́ni yìí, àwọn kan ló ń ṣiṣẹ́ fún onítọ́ transfer lọ sí Ìbàdàn. Ẹni bó ṣe ń jó kiri, torí mo wọnú ilé ẹ̀, tó bá gbóhùn gangan ló ń lo kíní ẹ̀ gẹ́gẹ́ bí oògùn owó ni, kò yẹ kí ibẹ̀ rí bẹ́ẹ̀. Ó tún ní ọ́fíìsì, ó wá to àwọn wèrè kan sílẹ̀. Ẹ wo bóyá pọ́ ọmọlọ́mọ bí alápàtà àbọ̀rọ̀ lásán fọmọlúàbí. Tí bá ti sọ̀rọ̀, àwọn èèyàn ní federal government lọ́nà, federal government ló ń ṣiṣẹ́ o. Local and federal gbọ́dọ̀ ṣiṣẹ́ pọ̀, kó ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú gbogbo àwọn governor. Wọ́n gbọ́dọ̀ wá root àwọn tó wà nídìí kínní. Àwọn amòòkùnṣèkà kan wà ní Nàìjíríà yẹn tó yẹ pé wọ́n ná owó lavishly, wọ́n kàn ná bó ṣe wù wọ́n, àmọ́ bí source owó wọn. Tẹ́ bá wádìí kínní, ẹ rí i pé àwọn alágbára kan wà ńbẹ̀. Tí ẹ̀yin ọlọ́pàá ò bá ṣiṣẹ́ dáadáa, wọ́n máa padà lu ọmọ tí yín náà o. DPO àdúgbò yẹn, PRO tó wà nídìí ẹ̀ àti assistant commissioner, gbogbo yín tẹ́ ẹ̀ bá wádìí kínní, Ààrẹ Almaroof lórúkọ mi o, wọ́n múyàn sírú eléyìí o. We just have to defend our father's land. Tí ẹ bá ti ṣe, ọmọ yín náà máa kó sínú pàkúté o. Èpè kọ́ o.